Ní Ogun State wọ́n ní o. Lekan is one of us. Ó pọ̀. Àìjà lórí Facebook. Ẹ jọ̀ọ́, ṣé president ló ń bọ̀ ni? Ó pọ̀, ṣé president ló ń bọ̀ ni? Eh? Wọ́n fẹ́ bèrè ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ ló máa jẹ́. Ọ̀lẹ́lẹ́lẹ́.
Ẹgbẹ́ bọ̀bọ̀ yín kọ́kọ́ lọ́rùn mẹ́. Ẹ lásán.
Ṣọ́ súnmọ́ báyìí wá. Sẹ́yìn jẹ́ kí ló ara ni. Ẹgbẹ́ kọ́kọ́ lọ́rùn. Láì ṣe kí ló ara.
Chicken lọ sí Bayelsa, èèyàn mẹ́fà.
Ẹ́ èèyàn mẹ́fà.
Èèyàn mẹ́fà ó kàn jù wọ́n sílẹ̀.
Gbé sókè.
Lọ́wọ́ o. Káṣàkúrà o.
Lẹ́kọ̀ọ́ káṣà fún àwọn.
Ìwọ sílẹ̀ kan.